Kábíyèsí Olúwa Ọlọ́run Olódùmarè. Atóbi jù Ọlọ́run ọ̀gá ògo. Alààyè nínú sánmọ̀ ohun ọ̀run. Alààyè nínú ayé lọ́jọ́ gbogbo. Alámọ̀ tó mọ orí ọmọ ẹ̀dá. Ọba tó dá ayé òun ọ̀run, ìbà rẹ lénìí. Ọlọ́run jẹ́ káwa tó máa lọ sórí ètò ní wákàtí ọ̀wọ̀ yìí, Ọlọ́run Olódùmarè, ọba mi Òdùmarè. Mo bẹ̀bẹ̀ níwájú ìtẹ́ mímọ́ rẹ, báwọn áńgẹ́lì mímọ́ rẹ, àwọn màláìkà mímọ́ rẹ lóde ọ̀run tán ṣe tẹríba síwájú ìtẹ́ rẹ tán ké mímọ́ mímọ́ mímọ́. Mo wá tẹríba fún ọ nítorí pé wọ́n lọ bá mi. Wọ́n ló mọ̀ mí, wọ́n ló mọ̀ mí, wọ́n ló mọ̀ tí ń fẹ́ jẹ́, wọ́n ló mọ̀ tí ń fẹ́ dà. Jọ̀ọ́ lénìí bí mo ṣe fẹ́ lọ sórí ètò yìí, má dà mí ń dàkudà gbogbo ohun tí n bá gbẹ́nu mi lé lénìí. Ayérayé nínú ayérayé, ọ̀run nínú ọ̀run, Olódùmarè ọba mímọ́. Olódùmarè ọba àkẹyìn, Olódùmarè ọba tó fún Ọlọ́run tó pamọ́, jọ̀ọ́ pa mí mọ́ bí ọmọ ojú, má jẹ́ ń ṣìwí, má jẹ́ ń ṣìsọ, má jẹ́ ń taṣọ àgbà mọ́lẹ̀, má jẹ́ ń tójú ilẹ̀ mọ́lẹ̀. Ṣàánú fún mi, Olúwa Ọlọ́run ọ̀run. Gbogbo etí, gbogbo ọkàn, gbogbo ojú tó ń wò mí lórí ilẹ̀, lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé, àtúbọ̀tán gbogbo yín, Ọlọ́run Olódùmarè jẹ́ ó dára tójú tẹrù. Ilé alákànkí gbẹ, ilé yín ò ní gbẹ sówó. Ayálù àkọlù adáyé adọ́run, jọ̀wọ́ má ṣe jẹ́ ó kan ẹnìkọ̀ọ̀kan yín, má jẹ́ ó kàn wá. Jàǹbá rin, jàǹbá ọfà, jàǹbá aná, jàǹbá ayẹ̀pẹ̀, jàǹbá àbọn, jàǹbá ọ̀bẹ, toṣó tàjẹ́, tèméré tèmèrè, telére tolóògùn alásàsí, Olódùmarè má ṣe jẹ́ kó ṣiṣẹ́ lórí ẹnikẹ́ni yín. Kí n tó máa lọ ní wákàtí ọ̀wọ̀ yìí sórí ètò tí mo fẹ́ ṣe nítorí short program, nítorí pé mo ń lọ síbi iṣẹ́. Ọ̀run adáyé adọ́run Olódùmarè, awuyewuye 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 àròyé ọ̀tẹ̀, a ní pé ká ẹ túlùú, ìlú la ní pé ká ẹ tún ṣe. Awuyewuye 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 àròyé ọ̀tẹ̀sẹ̀, a ní ká ẹ fọ́lùú, a ní pé ká ẹ túlùú ṣe ni. Ṣùgbọ́n gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn, lọ́kùnrin lóbìnrin, tá a bí nínú èyí tá a bí nínú, ọ̀bẹ náà fi gbé jáde ní ìdàkíní ìdàkejì, tó bá pètèpèrò pé òun máa jẹ́ kí ogun tàbí ọ̀tẹ̀ kó jẹ orílẹ̀-èdè Yorùbá, atóbijọ́ Ọlọ́run Lódùmarè, gbàgbára lọ́wọ́ ẹ̀, sọmọ ẹ̀dá sọ́kò sọmọ ẹ̀dẹ̀tẹ̀ sọ́dọ̀ fọmọ lọ́wọ́. Gbogbo ètè ti kà, wàhálà ìdààmú tọmọ aráyé fẹ́, ogun àjálù àkọlù tàbí ìpayín keke tí àwọn ọ̀tá alẹ́ ń gbà nímọ̀ràn láti yẹ àwọn ọmọ adúláwọ̀ lédè tàbí láti kó ìkọlù kọgbà sí wa láàárín, ọ̀run jẹ́ kó bàjẹ́. Gbàgbára lọ́wọ́ wọn, sọmọ wọn dasán, tètè wọn dòfo. Ìjẹ́ kí n tó máa lọ sórí program tí n fẹ́ lọ yìí, ẹ wá bá mi tẹ́tí kẹ́ gbọ́ ohun tí arákùnrin yìí, àmọ́ ibi tó ti wá, ẹnìkan ò dẹ̀ yọ́kò nínú ọmọ Yorùbá, ṣùgbọ́n wọ́n ní ṣe jẹ́jẹ́ ṣe jẹ́jẹ́. Láti fẹ́ dá katakata tàbí wàhálà ìdààmú sí àárín àwa ọmọ Oòduà, a ní fàyè gbọ́ ohunkóhun tó bá jọ bẹ́ẹ̀. Nínú àtẹ̀jáde tó jáde, àwọn èèyàn rán mi níṣẹ́ sí yín. Èyíkéyìí nínú yín tó lè wù kó jáde láti dàárín Ààrẹ Gani Adams Olúọfẹ́ pẹ̀lú Chief Adéyẹmọ Sunday Igboho Òòṣà, tàbí láti fẹ́ kó katakata wá sáàárín ilé orílẹ̀-èdè Yorùbá, kó nítọ̀hún yẹn kó jẹ èbùrẹ́, kó ṣọ́ra ní ọ̀pọ̀lọpọ̀. Mo dẹ̀ fẹ́ kó nítọ̀hún yẹn kó ṣọ́ra ṣe. Mo rí ẹ Jennifer, Jenny France, mo rí ẹ. Kó nítọ̀hún yẹn kó ṣọ́ṣe. Nítorí pé ìfura làgbà ń lò, ẹnìkan ò kàn lè bẹ́ worí agitation lénìí láti wá da àárín àwọn ọmọ Oòduà rú. Alákọ̀ọ́kọ́ ni pé Chief Adéyẹmọ Ìgbòho wá oyè. Gbogbo ọmọ Yorùbá ti pè lánàá bí wa, a ti fún ní aṣáájú wa, a ti rí ní ààrẹ olùlànà wa. A ti rí ní ẹni tó wà níwájú tó fẹ́ kó gbogbo ajáde kó lórí ilẹ̀ nínú oko ẹrú láti yàwé àwọn òpùrọ́ tó fi dé ilẹ̀ Nàìjíríà pé kí ọmọ Odùduwà kó bá lè dá dúró ní gbogbo àwọn ọmọ Yorùbá, ọmọ adúláwọ̀. Ìdí èyí kí n tó wá máa lọ sórí ètò mi ní wákàtí ọ̀wọ̀ yìí, ẹ tẹ́tí kẹ́ gbọ́ ohun tí bàbá yìí wí. Ẹnikẹ́ni, èèyàn kéèyàn ò rán arákùnrin yìí níṣẹ́. Iṣẹ́ tó bá rán yín níṣẹ́ dé tòrútòrú, àrán yín níṣẹ́ tẹ́ ń ṣe yẹn, nítorí pé ẹ tẹ́tí kẹ́ gbọ́.
Ẹ a denounce oyè Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ẹni tó ń gbé fún nísìnyí tí í ṣe Gani Adams. Àjúbà orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo ilẹ̀ Yorùbá o, àjúbà gbogbo àgbáyé, kí bá ṣe o. Àwa sọ fún yín pé tó yẹ kí adé yẹ, adé tọ́ sí, tí oyè Ààrẹ Ọ̀nà Kakanfò tọ́ sí, òun ni àwa síbí lálẹ́ yìí láti sọ fún gbogbo àwọn ọmọ Yorùbá, nítorí pé ọ̀pọ̀ ọmọ Yorùbá wọ́n ti ronú ronú, wọ́n ti jàjàjàjàjàjà láti bí ọdún mélòó sẹ́yìn. Òun la fi gbé ìgbésẹ̀ yìí. Olúwa Ọlọ́run Elédùmarè wá sọ fún wa pé a ti ní ẹni tí adé yẹ, ẹni tí adé tọ́ sí, Ààrẹ Ọ̀nà Kakanfò tó dáàbò bo ọmọ Yorùbá, tó sì ti dáàbò bo ọmọ Yorùbá, tó fẹ̀mí ẹ̀ lélẹ̀. Ìyẹn ni Dr. Professor Ọbàjẹ́ Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, the Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land káàkiri gbogbo àgbáyé. Ní tí àwa ọmọ Yorùbá fẹ́ nù, èmi tí mo give announcement yìí ní àṣà àwọn ọba aládé, mo sọ eléyìí o, kí bá ṣe o, iṣẹ́ tẹ rán mi, gbogbo ọmọ Yorùbá, ìbà o, kí o.
Mọ gbogbo nǹkan. Ẹni tó ń mumi arẹ́ni tó
Kí o.
Mọ gbogbo nǹkan. Ẹni tó ń mumi arẹ́ni.
Ìdí èyí, ẹ gbọ́ ọ̀rọ̀ bàǹtà tí arákùnrin gbé wá sórí program ní ọ̀sán ọgbọ̀n. Mo rí ẹ Fọláhàn Ọláwálé, thank you very much. Láti wá dá katakata sílẹ̀. Ṣé Sunday, ṣé Adéyẹmọ Ìgbòho, ṣé Sunday ọmọ aládìkún sọ fún ẹnìkan pé òun wá ààrẹ ni, àbó sọ pé òun wá oyè? Alákọ̀ọ́kọ́, bí ọba kan ò bá kú, kan kì í jẹ. A sì wà lórí ìṣẹ̀yìndè àṣẹ̀yìndè Ilé bàbá wa Aláàfin, Ọlọ́fin Aláàfin àti ìyanba míì tọ́kílẹ̀sì wípé àbá sọ pé ọba tuntun ló wá rọ Ààrẹ Gani Adams lóyè, àbí ọba jẹ̀kúrẹ́dì kan nínú abúlé kan tàbí nínú ìletò kan, ó kàn lérò pé òun kàn lè dédé bọ́ síta láti wá sọ ohun tí ò lẹ́tọ̀ọ́. Mo ń sọ fún yín ní àìmọye ìgbà pé ọ̀pọ̀ tá ń fojú wò kì í ṣe àwọn ọmọ ìwé ìsìn nìkan kọ́ ló ń mu tamadọ́ o. Àgbàlagbà míì wà nínú wọn tó jẹ́ pé ológogoro pẹ̀lú burúkutu, ó máa ti kọ́ gba ẹ̀rẹ́, á ti kọ́ gbà á sára kó tó di pé ó máa bọ́ síta lórí program láti wá sọ̀rọ̀. Adéyẹmọ òwò oyè, ilé sanmi jù, ó sàn ju oyè lọ. Oyè kí lẹ fẹ́ fún Adéyẹmọ? Ṣé ọmọ aládìkún béèrè oyè lọ́wọ́ ẹnikẹ́ni? Ẹ̀yin tẹ́ ẹ̀ dé Republic of Benin, ṣé tí wọ́n bá tiẹ̀ fẹ́ joyè Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣé ẹ ti ń wá kó Ààrẹ Gani Adams lákòókò yìí ni? Gbogbo ẹ̀yin tẹ́ ń pètèpèrò yẹn, ẹnìkan kì í fèsùrúgún yán. Ọlọ́run Ọba Lódùmarè á dáríjì yín. Ọjọ́ orí Gani Adams á dalẹ̀ nítorí ọmọ ọdún mélòó ni Ààrẹ Gani? Kò tí wọ 54 years. Bí èkó àbá ní Ààrẹ Gani Adams ó ti pé 70, ó ti pé 80. Lẹ́tí ń ro kúrò láti rọ̀ lóyè lọ́sàn-án gan. Ẹni tó ṣe nǹkan yìí, ẹ padà lọ lé, ẹ lọ ronú yín, ká ẹ ronú yín pìwàdà. Tó bá jẹ́ pé balẹ̀ yín náà, àwa náà rọ̀ yín náà, gbogbo ọmọ Oòduà rọ̀ yín ládé, agbádé orí yín kò arọ̀ yín ládé, arọ̀ yín lọ́ba, nítorí ọmọ Yorùbá kan ràn yín níṣẹ́ iṣẹ́ dé tòrútòrú. Ọní ó jẹ́, ọ̀nà òun ò jẹ́, ọ̀nà ó tú, ọ̀nà òun ò tú, ọ̀nà ó korò. Ṣé Ààrẹ Gani Adams kí ilẹ̀ tó fẹ́ kó ṣe náà? Nítorí tó bá ṣe ohun tó kù díẹ̀ káàtó, èmi yìí ń bọ́ síta tí màá sọ̀rọ̀ sí wọn. Débi tẹ́ ẹ bá dé yẹn, dáwọ́ yín dúró ń bẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀ sí Ààrẹ Òpìtàn, mo jáde, mo sọ̀rọ̀. Nígbà tó ń táwọn ẹmẹ̀wà wọn tó ń jáde tó ń ṣépè fún Dára, mo jáde, mo sọ̀rọ̀. Nígbà tó ń sọ pé àwọn ju ọba lọ, mo jáde, mo sọ̀rọ̀. Ṣùgbọ́n lẹ́yìn yìí, àṣìṣe wo la tún rí lọ́wọ́ ọ̀gbẹ́ni yìí? Gbogbo bíkíbi tó lè ń kárẹ̀ Gani Adams lọ, ohun tó máa kọ́ play láyé yìí, national anthem ilẹ̀ Oòduà ni. Iṣẹ́ wa fúnlẹ̀ wa forí ilẹ̀ yìí kínníkínní kan wá. Òun ló máa kọ́ play. Ọ̀rọ̀ lórí ìtẹ̀síwájú ilẹ̀ Oòduà yìí náà ló dẹ̀ ń ṣe. Ó dẹ̀ ní oríṣiríṣi ogúnlọ́gọ̀ àwọn ọmọ ènìyàn láwọn follower tiẹ̀. Ọ̀gbẹ́ni yìí ò torí owó kó lọ bá Chief Ahmed Bọ́lá Tinubu tàbí kó lọ darapọ̀ pẹ̀lú wọn pé Yorùbá ò ní lọ ibì kankan. Òun ló dẹ̀ mọ ohun tí ọwọ́ tó ti tìbọ̀wé ní ìgbà àkọ́kọ́ lórí ọ̀rọ̀ June 12 tíjọba wa, bàbá wa Ọbásanjọ́ tó ní kó lọ mú wọn gbà yẹn, tó tì wọ́n mọ́lé, tó lò bí ọdún kan àbọ̀ gẹ́rẹ́gẹ́ níbẹ̀. Ìjẹ́ láti túyàn sílẹ̀ nínú àhámọ́ yẹn, ó gbọ́dọ̀ ní written note kan. Ó hàn sí Ààrẹ Gani Adams, ó dẹ̀ hàn sí rẹ̀, àfẹni tó bá tún jẹ́ àwọn èèyàn ẹ̀ tó jẹ́ kó mọ̀. Tó bá dẹ̀ gbá wuyewuye kan kó fẹ́ ṣẹlẹ̀, á jáde, ó máa pariwo gẹ́gẹ́ bí ààrẹ.
Chief Adéyẹmọ Sunday Igboho sílé. Adéyẹmọ ní gbogbo ìgbà tó dẹ̀ wò tó wà nílé ayé ẹ̀, tó wà láàrin ìlú Nàìjíríà, lórílẹ̀‐èdè Yorùbá, kò disrespect Ààrẹ Gani Adams. Bàbá wa, bàbá wa ló ń pè, bó tiẹ̀ ṣe lè kó jọ́jọ́ díẹ̀ náà gbà lọ́wọ́ ara wọn. Tá a bá yọwọ́ títọ́jọ́ tó yè, kò sí nǹkan kan tó lè mú kí Chief Adéyẹmọ Ìgbòho kó máa pé Ààrẹ Gani Adams. Grace Moria, thank you very much, God bless you. Kó pe Ààrẹ Gani Adams lẹ́gbọ̀n tàbí ní kinní kan, ọjọ́ máa máa dárúkọ ara wọn ni. Ẹni tó fọdún mẹ́ta mẹ́rin jùyàn lọ, èèyàn dárúkọ ẹ̀ síra wọn. Ṣùgbọ́n Chief Adéyẹmọ yìí, gbogbo èèyàn ló ń tẹríba fún, inú ẹ̀ dẹ̀ mọ́ kádàrá. Ìjẹ́ kí wàá ní ìṣòro yín lọ́jọ́ tá a ti ń pariwo lòdù àyí, tá a ń sá sọ́tún, tá a ń sá sósì, ó wá di lé ní ẹgbẹ́ òrùkẹ̀rẹ̀ dání, ó wá bọ́ síta ní gbogbo ọmọ Yorùbá rán yín, ẹ ti yàrá Gani Adams. Sunday òun ni dókítọ̀, Adéyẹmọ òun ni dókítọ̀, òun ni pòfẹ́sọ̀, òun ni kinní kan, gbogbo àwọn ẹ̀bá àti ẹ̀wá fún lóye. Ṣùgbọ́n títa rẹ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò, àwọn ọmọ Yorùbá kọ́ Chief Sunday wá oyè. Àwọn agitation akọ̀ kò wá oyè, kò dẹ̀ bá Chief Gani Adams forí gbọ́rí lórí ọ̀rọ̀ olóyè. Ohun tí ààrẹ Gani Adams pẹ̀lú Chief Sunday Igboho àti gbogbo àwọn ẹ̀mẹ̀wẹ̀ àti bàbá wa Akíntóyè àti màmá wa Onítìrí dórí Professor Wálé Adéníran àti gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ títí dórí Kóìkì lọ bẹ́ẹ̀ débi tí ẹ kókó dé. Even ní àná mo ṣe sọ̀rọ̀, mo pè sórí programu David Harlington, bó dẹ̀ jẹ́ nǹkan tí mo sọ̀rọ̀ síbẹ̀. Ẹnikẹ́ni, èèyàn kéèyàn kò rán ọ̀gbẹ́ni yìí níṣẹ́. Adéyẹmọ ó ní òun ò wá oyè nítorí pé ilé san mí ó jùjọ oyè lọ. Èyí tó wà lórí ẹ̀ yìí, ògbó ọ̀kan ṣoṣo ṣoṣo. Ẹ wo bá ṣe ń pariwo ẹ̀ lánàá láti Shepherd Bush, máa rìn má bọ̀. Ẹ ṣé ẹ̀yin èèyàn wa lánàá, àwọn ò lè ráyè wá nítorí pé ó nídìí kan tàbí méjì, mo wà níbi iṣẹ́. Inú àwọn tá a jọ ń ṣiṣẹ́, ara bíi méjì ò yanu wọn, ó yẹ kémi náà wà ń bẹ̀ yẹn lánàá. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ẹ jáde, tẹ́ ẹ ṣiṣẹ́ takuntakun lánàá, àrídùnnú ẹnì kankan yóò ní dìbànújẹ́. Gbogbo ìgbà tẹ́ ẹ fi sílẹ̀, ọba adẹ́rú adẹ́dá tó máa ń fi àánú ẹ̀ hàn fún gbogbo ayé á fi àánú hàn fún yín. Àánú tó bá fi hàn fún yín á fi hàn fórílẹ̀-èdè Yorùbá. Ṣùgbọ́n tẹ́ ẹ bá lè bá wa dá sí i, kò dẹ̀ yẹ kó lè mú jà wá. Àwọn stupid people kan náà dẹ̀ wà, àwọn non-entity. Ẹlòmíì á kàn jáde, á kàn sọ̀rọ̀ báwo. Àwọn ọmọ Oòduà Nation yẹn ni àwọn tó ń pera lóòdùà Nation. Ibo ni wọ́? Ṣé Nàìjíríà nation ní ẹni, àbí Togo, àbí Kàfàǹṣà nation, àbí Hausa nation, àbí Jọ, àbí Igbo nation? Àwọn ọmọ Oòduà yẹn ni, àwọn ọmọ Yorùbá nation yẹn ni. Ó dẹ̀ ń sọ Yorùbá jáde lẹ́nu, ojú òde tiẹ̀. Ṣé gbogbo àwa tá a wà ní orí agitation yìí a gba nǹkan kan bẹ̀ ni? Gẹ́gẹ́ bí èmi, mo fi ọwọ́ mi sọ̀yà, mi ò gba tọ́rẹ́, mi ò gba sísì, mi ò gba pẹ́ẹ́nì lọ́wọ́ ẹnikẹ́ni rí lọ́jọ́ tí mo ti ń sọ̀rọ̀. Mi ò dẹ̀ pè sórí bíi pé kẹ́nikẹ́ni kó wá fún èèyàn kankan lówó rí, nítorí pé mo mọ result ẹ̀, mo mọ ibi tó máa padà jálẹ̀ sí. Mo níṣẹ́ mi tí mo ń jẹ. Beautiful lady, Ajá Àdùfẹ́ Títílayọ̀ Dina, thank you very much. Àmọ́ fàdákà ìyá wúrà ọ̀la. Ìdí èmo níṣẹ́ mi tí mo ń jẹ, Mi ò gba sísì kọ́bọ̀ alójú tó tẹ̀ jẹ́ pé a ti ná kọjá lọ́jọ́ yẹn lọ́hùn, oní fúláwà, oní góòdì kínní, mi ò gbà lọ́wọ́ ẹnikẹ́ni. Ṣùgbọ́n láti wá bọ́ síta lánàá tàbí ọjọ́ bíi mélòó kan láti máa sọ pé ìwọ láńgbájá, ìwọ tàmẹ̀dù, gbogbo ọjọ́ tó bá ti pè sórí fóònù, sórí mẹ́mí, sórí program oní program, máa ná àwọn ọmọ Yorùbá Nation yẹn. Kí ni ìṣòro yín? Tẹ́ bá wà lamẹ́ríkà, tẹ́ wà ní Canada, tẹ́ wà ní Britain, tẹ́ wà nílẹ̀ Nàìjíríà, tàbí ẹ wà níbì kan, ìyẹn ló ń mú yín láti máa tẹnu yín yọ̀. Àwọn ọmọ Yorùbá Nation yẹn, ẹ̀yin kì í ṣe Yorùbá. Tẹ́ ẹ bá ti lè bá wa dá sí i, ẹ̀yẹn wo gbogbo rògbòdìyàn tó wà nílẹ̀. Àwọn ọmọléèwé ò lọ léèwé, àwọn ọmọ yunifásitì ò lọ yunifásitì. Ẹnìkan ò lè rìn láti ibùsọ̀ kan débì kan. Even nínú tẹ̀síwájú, kẹ́yìn wá gbéra láti ìlú Èkó kó lóun lọ sí Abẹ́òkúta, kò ṣúọ̀ fún kó lè dá Abẹ́òkúta kó má jí gbé. Láti Ọ̀yọ́ dé Ògbómọ̀ṣọ́, kò ṣúọ̀ fún kóun lè gbéra kó má jí gbé. Láti Ìbàdàn dé Ọ̀yọ́, kò ṣúọ̀ fún ẹni náà bóun lè lọ kó má jẹ́ nìyẹn gbé. Ṣé ọ̀nà rẹ̀ lẹ́fẹ́ tọ̀ ni, àbí ọ̀nà Jẹ̀bú Gbó, àbí ọ̀nà Jẹ̀bú Òde látòrí bíríjì Ṣàgámù, ìmú ọ̀nà Ìbàdàn? Rògbòdìyàn wà nílẹ̀ níbi tí advanced country tí àwọn ti ń condemn diesel, tó ń fẹ́ lo diesel mọ́. Gbogbo mọ́tò tó bá ń lo diesel kò lè wọnú city tó ti bẹ̀rẹ̀ láti zone 1, kò lè wọnú city. Orí solar, orí electric battery náà tó fi ń gbé mọ́tò ń sìn. Ibẹ̀ làwa wà, làwọn kan máa kó ọ̀kadà wá rẹpẹtẹ. Ẹ lọ ní Nàìjíríà, kò sẹ́nìkan tó bá nunú ilé ẹ̀ ní wákàtí kan tó bá máa tó 2, eruku máa bò ní. Kò síbikíbi tó lè wà nǹkó wà. Ìyẹn lásán àìsàn ni lára gbogbo àwọn èèyàn. Ọlọ́run ò ní jẹ́ kí àjàkálẹ̀ ìgbóná kó bá wa jà tàbí àjàkálẹ̀ kó jà lórílẹ̀‐èdè wa Yorùbá. Tí wọ́n bá dẹ̀ ń bọ̀, wọ́n wá di tírélà, wọ́n di gbága gbàgà, wọ́n di gbọ̀ngàn gbọ̀ngàn. Àwa ń wí yìí tán, àwí yìí tán, orí ọ̀rọ̀ ààrẹ Gani Adams, ìyẹn tó ní ìṣòro yín, ìyẹn ni wàhálà yín, ìyẹn ni fìtínà yín, ìyẹn ni ohun tó kàn ń sìn. Ṣé ìyẹn là ń sọ? Ìyẹn là ń bá yín sàbí àbí kẹ́ lọ gba Jésù, kẹ́ gba olùgbàlà sínú ayé yín, kẹ́ jáde, kẹ́ campaign, kẹ́ ṣe awareness, kẹ́ jẹ́ kí gbogbo èèyàn mọ̀ pa ń lọ lórílẹ̀‐èdè Yorùbá? Kí ló kan Adéyẹmọ pẹ̀lú ọ̀rọ̀ Chief Sunday Igboho? Ọ̀rẹ́ ni wọ́n. Gbogbo ẹnikẹ́ni tí ò bá fẹ́ àjọṣepọ̀ láàrin Adéyẹmọ pẹ̀lú Gani, pẹ̀lú ààrẹ Gani Adams, onítọ̀hún ò ní rí bá ti ṣe, kò ní rọ́nà gbégbà, nítorí ilẹ̀ Yorùbá ò ní dàrú. Ààrẹ Gani Adams ò sọ pé òun kì í jọmọ, pé òun ò ṣọmọ Yorùbá. Chief Adéyẹmọ Ìgbòho, nítorí struggle yìí làwọn DSS, làwọn Nàìjíríà náà lọ jólé àkọ́kọ́, kò tó wọn tún wá sílé kejì láti pa, láti gbẹ̀mí ẹ̀. Wọ́n gbẹ̀mí àfa, wọ́n gbẹ̀mí àdògán. Lédìkẹ́ lọ sí tẹ́sálì, ìyà oríṣiríṣi. Àti gbogbo àwọn tó kù lọ́kùnrin tí àti ẹ̀ ń fi bẹ́ẹ̀ dárúkọ wọn. Omíyalé pẹ̀lú ó ní iye ìyàtọ̀ arákùnrin yìí tó jẹ, àìmọye accident lọ́nà láwọn ọlọ́kadà tó ṣubú. Ẹ̀yin orí yẹn sẹ̀ rí kankan sá ń sọ pé a fẹ́ declare Yorùbá Nation. Yorùbá Nation tá a fẹ́ declare kì í ṣe pé nítorí pé nǹkan kan a fẹ́ kó nínú Àbújá. Ohun tó so wá papọ̀, amalgamation tó so wá papọ̀, ó ti fọ́ láti year 2014. Tá a bá dẹ̀ sọ pé nínú orílẹ̀-èdè Nàìjíríà, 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 ẹ̀yà tó dà yìí tí gbogbo ayé ń gbọ́n sìn, Haúsá, Fúlàní, Fúlàní, adẹ̀ náà wa Yorùbá ò sí nínú àwọn ìran yìí mọ́. A fẹ́ máa jẹ́ orúkọ bàbá wa, a fẹ́ máa jẹ́ orúkọ ẹ̀yà wa, kí gbogbo the great world, gbogbo àgbáńlá ayé ní all over the world, kí gbogbo nǹkan rí wa ní the great country nínú àgbáńlá ayé. Ẹ̀yin kan ṣe wá ń ba sẹ́yìn ìka kan.
Ẹ jẹ́ kó rí yín pé, ẹ jẹ́ kó rí yín pé o, ẹ jẹ́ kó rí yín pé. Ẹ̀yin alága báńgébé èèyàn yìí, ẹ jẹ́ kó rí yín pé, ẹ jẹ́ kó rí yín pé. Ẹ̀yin aláìríran, Ọlọ́run ò ní ṣe yín ní afọ́jú. Ṣé Nàìjíríà tó mú gbogbo àwọn ọmọ nọ́tànà, gbogbo ìran wọn tó sọ́dọ̀ ṣọ́bàtà, tó sọ wọ́n di oníbàárà lójú rin pẹ̀lú bílíọ̀nù tó ń jí kó wọn kó lọ Dubai, wọn lọ nànà kùnà níbẹ̀. Àwa ń sọ̀rọ̀, òpònú kan bọ́ síta, àwọn kan òpònú tó bá pè sórí fóònù lórí program, wọ́n máa ní àwọn ọmọ Yorùbá Nation yẹn tó ń pèrè àwọn Yorùbá Nation. Bóbìnrin ṣe ń sọ lọkùnrin ń sọ. Mo lè mọ Àwórì kásùrù, Àwórì lìgbọ́hùn, Àwórì ní sọ̀wẹ̀. Abẹ́òkúta lè bá sọ pé òun gbọ́ ọkùnrin mi sọ yẹ kí bọ́ọ̀tà wá sọ. Èrò Ọ̀yọ́ lè bá máa sọ pé òun ò gbọ́ ọ̀rọ̀ ni mi sọ wí o, kí ìrẹ̀bọ́n ìta ká sọ pé èdè ní sọ yẹ kò yé o. Bọ́ọ̀rẹ̀ jẹ́ Ìbàdàn, ará Ìbàdàn ló máa ní Àwórì ni mi sọ yìí, owó òkúta ẹ̀gbá Àwórì ọ̀kọ̀ọ̀kan nínú èdè ní mi sọ yìí, owó gbọ́ kí bọ́ọ̀tà wá sọ. Bọ́ọ̀rẹ̀ ti jẹ́ ará Ìlọrin láà lè jẹ́ Yorùbá libẹ̀. Lédè ní mi sọ yìí ló máa ń wò gbọ́ kí bọ́ síta ká sọ pé nínú ọ̀rọ̀ ni mi sọ jáde yìí o, owó gbọ́ kọ̀ọ̀kan nínú ẹ̀hún. Bẹ́ẹ̀ náà ni bóńdó bá sọ̀rọ̀, ṣé àwa àlù tó kù ní gbọ́ ni? Àbí bí Èkìtì bá sọ̀rọ̀, àní gbọ́? Bó ṣe lọ nìyẹn. Bí Ilé-Ifẹ̀ bá sọ̀rọ̀, ṣáà ní gbọ́? Bí Ọ̀yọ́ bá sọ̀rọ̀, ṣáà ní gbọ́? Bí Ìbàdàn bá sọ̀rọ̀, ṣáà ní gbé díẹ̀? Ẹ̀gbá bó bá sọ̀rọ̀, èèfùn Ìjẹ̀bú, ṣáà ní gbé díẹ̀? Àbí ìjà wà láàrin wa? Kò sí ìjà kankan láàrin wa. Ẹ̀yin dìdìrìn, ẹ̀yin ọ̀dẹ̀, ẹ̀yin afọ́kun mọ́kan. Alhaja Beleki Iyalaje Justina, thank you very much. God bless you. Ẹ̀yin afọ́fun gbẹ́kun mu. Ẹ máa ní àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Oòduà Nation yẹn, àwọn tó ń pera wọn lóòdùà Nation. Irú játijàti wo nìyẹn? Tó bá fẹ́ sọ̀rọ̀ sáwọn kàńdá nínú rẹ̀ sí inú wa ní àwọn kàńdá nínú rẹ̀ sí. Àwọn kan wà nínú wọn, ohun tó ń ṣe owó náà ń wá o. Elébi lọ̀pọ̀ wọn o. Láwọn kan wà bí wọn nú wọn o. Elébi ni wọn o. Ọ̀n níṣẹ́ tó ń ṣe wọn bá ọ̀rọ̀ Oòduà Nation yìí. Òun ló fi di ohun tí gbogbo wọn tó fi di pé ń gbúrò wọn o. Ọ̀n torí nǹkan kan ṣe ń torí pé wọ́n ti rí pé àwọn ò níṣẹ́ tẹ́lẹ̀. Period. Ẹni yẹn ti clear rẹ̀. Ó ti yànnà náà, ó ti yànnà náà rọ̀. Kì í ṣe kó máa kó gbogbo àwọn ọmọ Oòduà Nation, kó máa kó wa papọ̀. Àwọn Oòduà Nation yẹn, àwọn tó ń pera wọn lóòduà Nation yẹn, ó full. Ọpọlọ ẹni yẹn dorí kodò. Gbogbo ẹnu ni mo fi sọ nítorí pé wọ́n ní ẹni ọmọ tó sọ lẹ́nu ó sàn kò yàkọ́. Ìwọ ń wá nínú ìran tiẹ̀ kí ìran tiẹ̀ kó tẹ̀rì. Ìfún Haúsá, ẹnìkan pariwo Haúsá mọ́ sí i. Àwọn elédè kejì tó ń dá wàhálà sílẹ̀ yìí náà ló ń pariwo ẹ̀. Bọ̀ nígbà táwọn Fúlàní ìbílẹ̀ tó wà ń bẹ̀, táwọn bòròrò wọn ń bà wọ́n lórúkọ jẹ́, ṣọ́njáde wọn sọ̀rọ̀. Ṣèbí nítorí pé lórí wọn wà ń bẹ̀ ni. Ó dẹ̀ yé ìjọba, wọ́n ń fi ọ̀rọ̀ rògbòdìyàn tó wà nílẹ̀ Nàìjíríà yẹn, wọ́n fi ń sabotage owó gbogbo ayé ni owó tó ń pa ní South West. Wọ́n fi ń jí owó kọ́lẹ̀ ní Boko Haram ló ń jà. Ẹ̀dẹ̀ ń dà àwọn ọ̀ràn yín láàmú. Gbogbo ọ̀rọ̀ Nàìjíríà wá ti di jágajàga ní gbogbo àgbáńlá ayé. Ojú òde tì yín. Gbogbo ibi tí owó bá ti wà lẹ́ máa kóra yín lọ. Ẹ wá máa ṣú ọ, ẹ̀yin nìkan lè láyé ni. Ẹ mọ̀ pé gbogbo ìlú tó bá ti ń dún àdújù, ìlú yẹn máa fàya ni. Òun ló fàya gbẹ́rẹ́gẹ́dẹ́ yìí. Apá bàbá Bọ́lá Ahmed Tinubu ò ká. Ìmọ̀rùdíkò tó jẹ́ ọlọ́gbọ́n ní ọgbà tí Abacha ń bẹ̀rẹ̀, tí Abdulsalam máa lọ gbé Ìmọ̀rùdíkò wá. Ìmọ̀rùdíkò láti London ló ń béèrè, ó ní sáwọn Yorùbá ò tí ì sọ pé àwọn ń lọ.
Ó ní kóun tó lè tẹ̀lé yín, ìbéèrè tó ń béèrè yẹn dáhùn lóhùn. Ó ní ṣé àwọn Yorùbá ò sọ pé àwọn ń lọ? Ó náà sọ bẹ́ẹ̀. Onítọ̀hún bá sọ pé àwọn ṣì ń lọ, ó ní àṣì ní ohun tá a lè ṣe. Òun ló jẹ́ by accident náà fi gbé ìjọba fún bàbá Ọbásanjọ́. Nítorí àti lè rọ́kọ̀ ẹ̀yin ọmọ Oòduà padà lórí ọ̀rọ̀ ilẹ̀ Oòduà yìí náà dẹ̀ ni lórí ọ̀rọ̀ Chief MKO Abíọ́lá kán bá lè paná gbogbo tension tó wà nínú ara wa. Ẹnìkan pa bàbá mi, ẹnìkan pa ìyá mi, ẹnìkan pa ìyàwó bàbá mi. Màá máa torí pé mo ń wá owó káàkiri, màá tún máa lọ gbè lẹ́yìn wọn torí owó. Ọmọkùnrin tó ń ṣe bẹ́ẹ̀ ó fool, ó yẹ kó dojú bolẹ̀ nítorí pé kì í ṣe ọmọdé, age of 60 something years ni, ọ̀dàgbàjẹ́ra òfù ni. Ẹni tó bá sọ lẹ́nu ó ṣàgbòyà kọ́. Ṣé kéèyàn á mú màmá irú màmá Fẹlá? Obìnrin takuntakun, obìnrin takuntakun tó jáde, tó challenge ìjọba, tó challenge ọba, tí òfin jẹ́ kí obìnrin sanwó orí ń gbà yẹn lọ́hùn. Kẹ́nìkan á lọ sí olóòṣà, má fi kan dé mọ́ṣáláṣí, bọ́dẹ̀ jẹ́ nǹkan kan lójú ẹlẹ́gba bọ́dẹ̀ jẹ́rí àyẹn. Kéèyàn wá mú ìyàwó àyẹn kó wá, káwọn àmì wá mú màmá ìyá arúgbó tó tó yẹn, ká ẹ jù ú sọ̀kalẹ̀ látòrí pẹ̀tẹ́ẹ̀sì, kí màmá kán lápá kó kán lẹ́sẹ̀, kí màmá yẹn kó wá jẹ́ pé gbogbo ara ríro kọ̀ọ̀kan láwọn obìnrin takuntakun bẹ́ẹ̀. Kí ìran àwọn ọmọ yẹn, ìran àwọn ẹni yìí, àwọn náà ló frustrate bàbá àwọn náà, frustrate bàbá Fẹlá Aníkúlápó tó fi jáde kó lórí ayé. Káwọn ọmọ àwọn nìyí kán wá bọ́ síta nítorí owó, ká ẹ máa wí kótókótó, ọ̀tá bàbá mi ọ̀tá mi ni, ọ̀tá ìyá mi ọ̀tá mi ni. Àwọn òde jiyàn. Nǹkan ẹyọ kan tá ń sọ nípa ń sọ̀rọ̀ lórí ìbí wa, lórí ìran wa, káwa náà ká níran, ìran wa kó jáde bí Great Britain bó ṣe ń jẹ́ London, tó ń jẹ́ Britain, kí Yorùbá nation náà wà. Bí Ghana ṣe ń jẹ́ Ghana, kí Yorùbá nation wà. Bí Togo ṣe ń jẹ́ Togo, kí Yorùbá nation wà. Bí Niger ṣe ń jẹ́ Niger, kí Nigeria nation. Ẹnikẹ́ni tó bá ní òun wá ṣe tán, kò tẹ́ òun lọ́rùn nínú ẹ̀yin ọmọ Yorùbá ọ̀dàlẹ̀ yìí, ẹ̀yin afọ́fun gbé fún mu. Ọ̀pọ̀ wà lamẹ́ríkà, ọ̀pọ̀ wà ní Canada nínú yín o, ọ̀pọ̀ wà ní Germany, ọ̀pọ̀ wà ní France, ọ̀pọ̀ wà ní láàrin Lagos State, ọ̀pọ̀ wà ní Abẹ́òkúta, ọ̀pọ̀ wà ní Ọ̀yọ́. Kò kọjá orí odò Jẹ́bàrí tọ́kílẹ̀sì tó tẹ̀ máa dé, ó máa dé Mọ́kúá tọ́kílẹ̀sì kó máa gbọ̀nà Kọ̀tọ̀ǹgùrá láti lọ sí Sokoto, tàbí láti ọ̀nà Mọ́kúá, tàbí kí náà ti ń pè ọ̀nà Kàtàǹgùrá, níyànà Kàtàǹgùrá tó máa ní bóyá òun fẹ́ dé, òun lọ sí Kaduna. Ọ̀pọ̀ lọ bẹ́ẹ̀ rí o láwọn àfọ́nugbé fún mu yìí tó ń pariwo Nàìjíríà, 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 Nàìjíríà. Bàbá ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ilé Oòduà, afọ́nufọ́pùkà kan abọ́síta máa wíwí kúwì. Àwọn ọmọ Oòduà nation yẹn ni àwọn ọmọ Oòduà nation, àwọn tó ń pera wọn lóòduà nation, àwọn afọ́fúngbẹ́fúnmu, àwọn tó yẹ kẹ́yìn lọ fèsì ẹ̀ fèsì wọn, àwọn Afẹ́nifẹ́re bí òun nìyẹn ni bàbá Bọ́lá Tinubu tó tẹ̀ túnjọ́ ọmọ Yorùbá. Ṣé kò tẹ̀ ìmù tá a bá tẹ̀ wá ń jà pé a fẹ́ gborísun wa, tí yẹn wà ń bẹ̀, tí bàbá Bọ́lá Tinubu tún jáde gẹ́gẹ́ bí ọmọ Oòduà. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń lọ pariwo Peter Obi, the most dangerous enemy tó lè jẹ́ threat fún ẹ̀yin Yorùbá tó pọ̀ jù nínú ayé yìí, ṣẹ́ni táwọn Fúlàní kékeré ni. Tó bá ní kí n mú Fúlàní láàrin Fúlàní pẹ̀lú Yíbò, máa mú Fúlàní títí wọ́n ṣe ṣeé ṣe. Táwọn Yíbò ló dangerous jù. Gbogbo bíkíbi tán bá dé nọ́fẹ̀ tẹ̀rí ẹni ìbẹ́ dìbò. Ẹ lọ wo gbogbo ní gbogbo àgbáńlá yẹn, ti bà Dubai jẹ́ ń sìn. Ó lọ Singapore, ọba Singapore jẹ́. Ó lọ Libya, ọba Libya jẹ́. Mọ́ lọ Cairo, ọmọ àbàbẹ̀ jẹ́ ni. Ọmọ àánú London bí tí ò bá jẹ́ pé òfin tó dè wọ́n mú wàhálà ni. Ẹ wo bọ́n ṣe ń pariwo Biafra láti 1957 àbí 1967 tó ti bẹ̀rẹ̀ ẹ̀ lórí àgàbàǹgebè. Àwọn náà ló yí bàbá Awólọ́wọ̀ lẹ́pọ̀n sẹ́yìn. Gbogbo àwọn èèyàn tó wá bàbá Zik Nnamdi Azikiwe lọ Even nígbà Ṣàgárí regime tó máa gbéjọba, gbogbo àwọn Yorùbá wa náà pa sọ́nà náà, fún wọn ní motor accident náà, lọ kọlù wọn. Bí ọmọdé ò bá tàn, á bá ìrọ̀ àrọ́bá, àrọ́bá bàbá tàn. Àwọn òpònú kan láwọn oníṣọ́ọ̀ṣì láwọn Yorùbá wa yìí, ariwo Peter Obi, Peter Obi, obedience, obedience. Kí ló ṣe ń gbà tó wà nínú gómìnà? Ṣé bàbá Bọ́lá Tinubu ò gbìyànjú jùlọ ni? Àbí gbogbo ẹ̀tọ́ tó yẹ kí bàbá Ọbásanjọ́ kó fún wa ní ilẹ̀ Yorùbá, ṣé bàbá Ọbásanjọ́ fún wa ní kankan? Àbí nínú period tó Ọbásanjọ́ wà ń bẹ̀, àwọn Bánkọ́lé di méjì kọ́ ló wà? Ṣáwọn ń jà fún ilẹ̀ Yorùbá? Ẹ̀yin tó yẹ pé kẹ́ ẹ wá sọ̀rọ̀ lórí àwọn bàbá fẹ́nifẹ́ bí wọ̀nyí tó fi Bọ́lá Tinubu sílẹ̀, tó lọ gbè lẹ́yìn Peter Obi, ààrẹ Gani Adams lẹ́tún ẹ kọlù, ẹ wá fẹ́ forí àgbò méjì gbára wọn kí rògbòdìyàn kó bá lè ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Ọlálẹ̀ Yorùbá ò ní fún yín ṣe. Èmi fọ gbogbo ẹnu sọ, gbogbo àwọn tó ń tẹ̀lé mi àtàwọn tèmi náà ń tẹ̀lé àti gbogbo ọmọ Yorùbá lápapọ̀, àdì nọ́ọ̀sì ń tẹ́ ẹ fẹ́. Ìwọ tó bọ́ síta tó pèrè ẹ lọ́ba yẹn, àgbàlagbà dẹ̀ ni ẹ. Kí tẹ̀ ló ṣe máa ń ṣe ẹ̀yin ọmọ Èkìtì pẹ̀lú ẹ̀yin ọmọ Oǹdó yìí náà? Nínú ìgbà tá a ti bẹ̀rẹ̀ agitation tá a ń ṣe yìí, ẹ̀yin lẹ́ ń dọ́wọ́ wí, ẹ̀yin lẹ́ ń dọ́wọ́ pa, ẹ̀yin lẹ́ gbóko jìbìtì, ẹ̀yin lẹ́ gbé wàhálà. Kí ló ṣe jẹ́ kó jẹ́ yín nìkan? Gbogbo population nínú state yín, nínú lẹ́yìn mélòó ní ẹ̀ ju 5 million lọ to 6 million. Ẹ̀yin dẹ̀ ní kàńdá nínú rẹ̀ sí. Ṣùgbọ́n pẹ̀lú ẹ̀ náà, àwọn èèyàn dáadé, èèyàn pàtàkì pọ̀ nínú wọn, bọ̀dé àwọn kàńdánù rẹ̀ sì wọ́n pọ̀ jù. Ẹ̀yin náà ní 419, ẹ̀yin náà lẹ jẹ́ pé ìwà jàǹdùkú. Kí ló máa ń ṣe ẹ̀yin ọmọ Èkìtì pẹ̀lú ẹ̀yin ọmọ Oǹdó yìí? Ẹ bọ́ síta, ẹ bẹ̀rẹ̀ wọ́nranwọ́nran, ẹ lè dá nǹkan kan ṣe ni. Bí mo ṣe wà lórí platform kan tí mo ń sọ̀rọ̀, tẹ́nìkan béèrè pé ta làwórì, ìwọ ń fẹnu kan Àwórì lásán, state of excellence ní ilẹ̀ Yorùbá. Bó o bá ní o wà nínú oko Ìlọrin, o wà lóko Ìbàdàn, tó o bá tí ì dẹ́kọ̀, tó o dábẹ́ta, tó o dógùn state, o ò tí ì wọnú ilẹ̀. Mo fi Ọlọ́run bá tó dá mi, mo fi jẹ́rìí. Ẹnìkan á ń bèrè lọ́wọ́ mi ní ta tiẹ̀ ní wọ́ o gbọ́ Àwórì, o mọ̀ pé Ilé Ifẹ̀ ló gbọ́. O gbọ́ Àwórì, o mọ̀ pé bíbí ọmọ Oòduà, ọmọ Yorùbá lápapọ̀ pátápátá ni. State of excellence. Tábà ń sọ̀rọ̀, ẹ̀yin yìí náà lè máa bọ́ síta, lè máa máa ṣe wóróworó, lè máa máa wí kótókótó. Ẹ tún yára dàárín Gani Adams pẹ̀lú gbogbo àwọn ọmọ ẹ̀wẹ́ OPC. Ìjọ tá a ti ń ṣe rally wa, tá a ti ń lọ, tá a ti ń bọ̀, ṣèbí kó tó di pé wọ́n lọ bọ́ọ̀sì ilé Ìgbòho, ṣèbí Gani Adams náà ó fi ọmọ ránṣẹ́, ó dẹ̀ ń wọ̀nù Chief Sunday Adéyẹmọ Ìgbòho pé ó kó àwọn kàńdà kan mọ́ra o, wọ́n máa padà betray ẹ̀ ní. Ṣọ́n ṣe bẹ́ẹ̀ àbọ̀n ṣe bẹ́ẹ̀? Ṣé wàhálà ṣẹlẹ̀ àbí ò ṣẹlẹ̀? Kí wàá ní kílẹ̀ bí Gani Adams, kílẹ̀ bí ẹ̀? Ẹja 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 kólà kó pátápátá nínú ẹ̀kọ́, ẹ̀kọ́ òkọlà. Gbogbo ohun tá a bá fẹ́ jẹ́ la fẹ́ jẹ́, gbogbo ohun tá a bá fẹ́ dà la fẹ́ dà. Orí ló dé ẹ, Ọlọ́run ló ti dé, Ọlọ́run ló ti dé, Ọlọ́run ló ti dé àkùkọ, ló dé àkùkọ lórí ẹ, ló dé àkùkọ ló làbí ló dé adé ẹwà sórí àkùkọ. Ọba òkè ló dé orí ló dé adé ẹwà sórí àkùkọ. Ọlọ́run ló mọ̀ ọ́ mọ̀. Ṣé towó ni àbí ní personality ni? Kò sẹ́ni tó lówó ju Gani Adams lọ. Mẹ̀kúnnù lòun náà. Bó bá wá torí pé ààrẹ débẹ̀ ń sìn nípò ààrẹ, Ọlọ́run wá bu ọkùn, ẹnìkan kò bínú ẹ̀. Ṣíṣan Adéyẹmọ ò dẹ̀ bínú ẹ̀. Èwo láti wá fẹ́ forí àgbò méjì gbára? Ẹ lọ ṣọ́ra yín. Irú ẹni tó pèrè ẹ̀ lọ́ba yìí, ọba àlúwo ni? Ṣọba Àkúrẹ́ ni? Ọba Àkúrẹ́ ni? Àbóyúlò léyè mẹ́kùn ni? Àbọ̀bà Àbàdàn lòun? Nítorí àwọn tó lè fàrí Ọ̀nà Kakanfò jẹ́ àmọ̀ wọn. Ìlú Ìbàdàn lè fi Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ, even Ilé Ifẹ̀ lè fàrí Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ. Àwọn ìlú Ọ̀yọ́ láti mọ̀ pé ṣé kò ní iṣẹ́ tó máa ṣe, kò ní wọ̀ pé bí kò ní wọ̀ nǹkan kan, kò ní gbogbo nǹkan tó máa ṣe. Bí ọba kan òde kó kan kì í jẹ àwọn oníkòtòkòtò. Ẹ lọ́wọ́ nǹkan mi ṣe jọ, ẹ má dá wàhálà sáàárín àwọn ọmọ Oòduà, nítorí pé ti rí pé àárín àwọn Oòduà ti ń tò. Wọ́n rí pé Ààrẹ Gani Adams ò gbà bọ̀dì, kò gbowó lọ́wọ́ ẹnikẹ́ni kọ́ forí àgbò méjì gbákoto. Ayé ẹni tó sọ̀rọ̀ yẹn, ayé ẹ kọ́lọ́n kó bá mi tún ayé yín ṣe. Mi ò ń ṣépè, kọ́lọ́n tún ayé yín ṣe fún yín sí dáadáa, kọ́lọ́n tọ́ yín sọ́nà. Bó bá jẹ́ àṣìṣe ni, tó bá dẹ̀ jẹ́ pé ahọ́n ló gbé yín débẹ̀, ẹ bọ́ síta kẹ́ dì náà sí tẹ̀sán yẹn kí ìtẹ̀síwájú kó bá a lè wà. Mo ń fi àkókò yìí, mo fi dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ń bọ́ síta lẹ́nu ọjọ́ ẹ̀ tẹ́ ń ṣe rally káàkiri. À ń gbọ́ pé rally Ondo State fẹ́ ṣẹlẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń jáde, àdélé bárí àrìnà kórí àkùyà bí ní títí yín máa jẹ́. Ìbànújẹ́ òní kan ẹnì kọ̀ọ̀kan yín. Àánú Ọlọ́run á bá gbogbo yín gbé. Gbogbo ojú tó wá ń wò mí, tó ń bá mi fọwọ́ ara ẹ̀ ṣe àpọ́gràn yìí látòrí Matthew ẹ̀ ó tún ọ dé bí nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ títí dé lórí alájà. Gbogbo ẹ̀yin èèyàn pàtàkì lórí ní àpapọ̀ gbogbo yín, alájà Bílíkì Bílíkì ní Títílayọ̀ Dínà ní ọ̀rẹ́ mi kan ní ìyáàfin Ọmọbọ́láńlé Arówólò lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣé Grace Àyọ̀ká ni, Àyìnká Àdé bí nǹkan, Fọláhàn Ọláwálé àti gbogbo yín lápapọ̀, àrídùnnú yín ò ní dìbànújẹ́. Ẹ bá mi share program yìí, kẹ́ bá mi like ẹ̀ dé yìí. Mo fi àkókò yìí padà láti sọ pé àánú Ọlọ́run á bá wa gbé. Ẹ̀yin oníkótókótó láti dé orílẹ̀-èdè Yorùbá rú, kò ní ṣeé ṣe fún yín. A máa gbórílẹ̀-èdè Yorùbá láìpẹ́ ọjọ́, láì jìnnà. Ẹ má forí àgbò méjì gbákoto, ẹ má forí ìyọ onítìrí gbá ti Gani Adams, ẹ má fi ti Gani Adams gbá ti ààrẹ Sunday Adéyẹmọ, ẹ má fi ti ìyọ onítìrí, ẹ má fi gbá ti bàbá wa ààrẹ olùlànà, bàbá Bánjí Akíntóyè. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá rí ń ṣe, ẹ lọ wá nǹkan míì ṣe. Ẹ má jà jà, ẹ má jà ṣọ̀tẹ̀. Àánú Ọlọ́run á bá wa gbé, ojú rere Ọlọ́run á wù wá. Gbogbo wa la máa bá ìyanu Ọlọ́run pàdé. Àní wá jíjẹ mímu tì. Ohun tí ẹnì kankan wa máa jẹ òun là ń wá, àní pàdé ohun tó máa jẹ wá. Ìdí èyí, ó tún dìgbà kan lọ torí pé mo ń lọ síbi iṣẹ́ mi. Thank you very much. Beautiful baby Imeda, I trust you. God bless you. Bye.